Lóòótọ́ lóòótọ́ ìyípadà yẹn ó sì wà sóde nípa ìhùwàsí, ṣùgbọ́n tí ó bá tiẹ̀ tí ì farahàn gan nípa ìhùwàsí yẹn, ò sọ wípé ìyípadà ò tí ì wà, nítorí pé ìyípadà yẹn nínú ẹ̀mí ló ti ń ṣẹlẹ̀. Nǹkan tí Jésù Kristi tó ń sọ nínú ìwé Jòhánù ta kà yẹn náà nìyẹn, nígbà tó ń sọ nípa àtúnbí. Ó ń
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí o. A dúpẹ́ nítorí wípé dídùnnú yín ni pé kí ọ̀rọ̀ yín ó yé wa, kó sì jẹ́ ìbùkún fún ayé wa, àti kó yé wa débi wípé àwa náà ó ní àǹfààní láti lè sọ fún àwọn ẹlòmíràn nípa rẹ̀. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ fọpọlọ wa ronú, ẹ fẹnu wa sọ̀rọ̀. Olúwa, gbàdúrà pé àwa tá a gbọ́ náà, Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, kọ́rọ̀ yín ó yé wa yékéyéké, kí a lè wọnú ìfẹ́ yín lọ, ká lè rìn nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Lónìí à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tí a pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. Ẹ̀kọ́ yìí wà nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ṣùgbọ́n nǹkan tí a fẹ́ sọ nínú ẹ̀kọ́ yìí, bá a ṣe ń ṣe ẹ̀kọ́ yìí, ó fẹ́ẹ̀ pọ̀ ju nǹkan tó wà nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ lọ. Nítorí náà, ìwé kékeré tí a ó máa lò láti ṣe ẹ̀kọ́ yìí lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí lédè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní sermon note, a lè béèrè rẹ̀, a lè download rẹ̀, ọ̀fẹ́ ni. Nítorí náà ó ṣe pàtàkì ká download rẹ̀, ká tiẹ̀ lè máa fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ. Àti pé tó bá yẹ pé nínú ìjọ wa tàbí nínú ìpéjọpọ̀ wa, àwa náà fẹ́ ṣe ẹ̀kọ́ ni bàbá ṣe ń gbọ́, a lè máa tẹ̀lé nǹkan àwọn kókó ẹ̀kọ́ tá a ti kọ sílẹ̀, kó lè ràn wá lọ́wọ́ láti ṣàlàyé ẹ̀kọ́ náà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ á wọnú ẹ̀kọ́ yẹn lọ. A fẹ́ sọ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́. Ẹ má gbàgbé wípé ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa ní oṣù tó kọjá, a sọ díẹ̀ náà nípa ọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ tí a fi ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀mí mímọ́ òun ni wípé ọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ ó jẹ́ ọ̀kan nínú nǹkan tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ máa ń ṣe àṣìtúmọ̀ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ tá à ń gbọ́ lójoojúmọ́, ìyẹn ò sọ wípé lóòótọ́ ni òye yé wa nípa nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀mí mímọ́. Ǹjẹ́ sì mọ̀ wípé tá a bá fẹ́ mọ nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nípa ohunkóhun tí a bá fẹ́ mọ̀ nípa rẹ̀, tá a bá fẹ́ mọ nǹkan tọ́lọ́run ní lọ́kàn, inú ọ̀rọ̀ rẹ̀ náà là á lọ. Nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run òun ni nǹkan tí Ọlọ́run ń rò lọ́kàn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ tàwa náà ó fi èrò wa hàn. A ó rí i pé ní ìsìn téèyàn kan bá sọ̀rọ̀ kan, a lè sọ wípé ah, mi ò fẹ́ràn bẹ́ẹ̀ ni yẹn ṣe máa ń ronú. Kùnkùnkùn ṣe wípé bóyá gbé ẹ̀rọ kan tó jẹ́ wípé bóyá táwọn olóyìnbó ń pè ní bóyá microscope ni, tá a wá wo inú èrò rẹ̀ wípé ah, mi ò fẹ́ràn bó ṣe máa ń ronú rárá. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà la gbọ́ àti ìhùwàsí rẹ̀, òun náà ló sọ fún wa bó ṣe ń ronú. Nítorí náà tí a bá fẹ́ mọ bọ́lọ́run ṣe ń ronú, báwo la ṣe mọ bọ́lọ́run ṣe ń ronú? Nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun gan ìtumọ̀ àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé kéèyàn máa ro èrò Ọlọ́run. Nítorí pé téèyàn bá ti ń ronú lórí ọ̀rọ̀ Ọlọ́run, a jẹ́ wípé à ń ro nǹkan kan náà pẹ̀lú Ọlọ́run nìyẹn. Nítorí náà nǹkan tó mú mi lọ sínú gbogbo yẹn òun ni wípé mo fẹ́ béèrè lọ́wọ́ wa wípé kí ni nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nípa ẹ̀mí mímọ́? Kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ẹ̀mí mímọ́? Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa Bíbélì gan-an, Bíbélì ní í ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ẹ̀. Nítorí pé kò ń ṣe gbogbo nǹkan nípa Ọlọ́run la kọ sínú Bíbélì, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun, òun la kọ sínú Bíbélì. Nítorí pé nǹkan tọ́lọ́run ṣetán láti fi hàn wá, nǹkan tá a nílò láti ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀, láti rìn ní ọ̀nà tó tọ́ pẹ̀lú ẹ̀, àti láti lè sìn Àwọn nǹkan yẹn la kọ sínú Bíbélì. Àwọn nǹkan tá a sì nílò ní à nílò jù yẹn lọ, nítorí pé Bíbélì sọ fún wa, ó ní pé ó ní gbogbo, ó ní ohun ìkọ̀kọ̀, ó ní pé ti Olúwa ní ohun ìkọ̀kọ̀. Ó ní pé ṣùgbọ́n àwọn nǹkan tí a fi hàn wá, ó ní pé ó wà fún wa àti fún àwọn ọmọ wa. Ìyẹn ni wípé ó wà fún wa láti sin Ọlọ́run, àwọn nǹkan tí a ti fi sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, a ó wo májẹ̀mú láéláé, a ó sì wo májẹ̀mú tuntun náà, nítorí pé kò ń ṣe ọ̀nà kan náà ní iṣẹ́ ẹ̀mí mímọ́ tàbí iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́ ló gbà jẹyọ lábẹ́ májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Ṣùgbọ́n gbogbo ẹ̀, a ó wo ti fún tẹ̀dọ̀ ẹ̀, a ó wo ibi tí gbòǹgbò ọ̀rọ̀ yẹn gan ti bẹ̀rẹ̀. Tá a bá sọ pé ẹ̀mí, ẹ jẹ́ á wo inú ìwé Genesis, ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìwé Genesis, torí kí ìbẹ̀rẹ̀ náà náà ń pè ní Genesis. Ẹ jẹ́ á wo ìwé Genesis orí 1. Ìwé Genesis orí 1, tabaka láti ẹsẹ̀ 1, ó ní pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ẹsẹ̀ Bíbélì jẹ́ ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń kà ní ọjọ́ kìíní ọdún, nítorí pé wọ́n ó ti pinnu lọ́kàn wọn pé ní ọdún yìí mo fẹ́ parí Bíbélì mi láti pálí sí pálí. Nítorí náà, ẹsẹ̀ yìí ọjọ́ ọdún ni ọ̀pọ̀lọpọ̀ máa ń kà jù. Ẹ jẹ́ á tún kà. Ó ní pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ẹsẹ̀ kejì, ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ṣe báyìí, ó ní pé òkùnkùn wà níbo? Òkùnkùn wà ní ojú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Nítorí náà, àti ìkàjú ẹsẹ̀ méjì lọ nínú Bíbélì tí ọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ sí jẹyọ. A ó ṣàlàyé nǹkan tó túmọ̀ sí wípé ṣé ẹ̀mí mímọ́ ló ń sọ nígbà tó sọ wípé ẹ̀mí Ọlọ́run ń rá bàbà lójú omi. A ó wo nǹkan tó ní ṣe pẹ̀lú. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní ìsìn níbi tá a bá ẹ̀kọ́ yìí dé ní ìsìn níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, òun ni wípé ọ̀rọ̀ nípa ẹ̀mí ó ṣe pàtàkì nínú Bíbélì, nítorí wípé láti ìbẹ̀rẹ̀ àti ẹ̀ tí ìka ju bí gbólóhùn mélòó kan lọ nínú Bíbélì tí Mósè tó kọ ìbẹ̀rẹ̀ Bíbélì tó ti bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀mí, tó ti bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀mí. Nítorí náà, ọ̀rọ̀ tá à ń pè ní ẹ̀mí, tá a bá sọ pé ẹ̀mí, ọ̀rọ̀ tá à ń pè ní ẹ̀mí nínú èdè àwọn Hébérù tí wọ́n fi kọ májẹ̀mú láéláé, ọ̀rọ̀ tá à ń pè ní ẹ̀mí, òun náà ni wọ́n ń pè ní ruach. Ruach, rí u a àti h ni wọ́n ń pè ní ruach. Bí wọ́n ṣe máa ń pè ní, wọ́n á pè ní ruach. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé ruach, tí wọ́n bá sọ pé ẹ̀mí, ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n ṣe àyàn ògbufọ̀ Bíbélì, wọ́n fi èdè mìíràn kọ́. Wọ́n kọ́kọ́ mú láti inú èdè Hébérù, wọ́n gbé sí kíni, wọ́n gbé sí èdè Gíríkì. Láti èdè Gíríkì wọ́n gbé sí Latin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi dé èdè Gẹ̀ẹ́sì àti tó fi wá dé ọ̀dọ̀ tàwa, tó fi dé èdè Yorùbá. Nítorí náà, oríṣiríṣi ìkóríta ni àyàn ògbufọ̀ yẹn ló ti dé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di wípé a rí Bíbélì tí jẹ́ wípé a ní Bíbélì tó jẹ́ wípé à ń kà lénìí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a máa ń tọpinpin gbòǹgbò ọ̀rọ̀ tí wọ́n lò gangan nínú ojúlówó èdè tí wọ́n fi kọ Bíbélì. Nítorí pé nígbà míì wà tó jẹ́ wípé a lè rí kí wọ́n sọ wípé ẹ̀mí, tó sì jẹ́ wípé kò ń ṣe ẹ̀mí ni wọ́n kọ síbẹ̀, kò ń ṣe ruwak ni wọ́n kọ síbẹ̀. A lè rí nígbà míì tó jẹ́ wípé ìgbà míì tó jẹ́ pé wọ́n lo ruwak, ṣùgbọ́n tó jẹ́ pé kò ń ṣe ẹ̀mí náà sọ, nǹkan míì ni wọ́n ń sọ. Nítorí náà, kí ni wọ́n máa ń lo ọ̀rọ̀ yẹn fún? Ara nǹkan tí wọ́n máa ń lo ọ̀rọ̀ yẹn fún, òun ni wọ́n máa ń lò fún ọkàn. Ìgbà mìíràn wọ́n ó lò fún ọkàn, ìgbà mìíràn wọ́n ó lò fún ìjì tàbí afẹ́fẹ́, ìgbà mìíràn sì wà tó jẹ́ pé wọ́n lè lò fún èémí. Ẹ jẹ́ ká wo àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé wọ́n ti lo ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ruwak, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ń ṣe ẹ̀mí, bóyá bí ẹ̀mí mímọ́ tàbí ẹ̀mí èṣù tàbí nǹkan kan ni wọ́n ń sọ, tó sì jẹ́ pé nǹkan míì pátápátá ni wọ́n ń sọ. Ẹ jẹ́ ká wo ìwé Genesis fún àpẹẹrẹ. Ìwé Genesis orí 45, yẹn ní orí 45, ká wo ẹsẹ̀ 27, yẹn ní ẹsẹ̀ 27. Ẹ jẹ́ á wo nǹkan tí ó sọ. Ó sọ wípé, ó ní pé wọ́n sì sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù fi rán wá láti mú un lọ, ọkàn Jákọ́bù bàbá wọn sọjí. Tí wọ́n bá pé ọkàn rẹ̀ sọjí, ìyẹn ni wípé ó gbìgbà pé ìyá pé orí ẹ̀ yá, orí ẹ̀ bẹ̀rẹ̀ sí yá. Bóyá ẹni tó jẹ́ wípé ó wà nínú ìbìnújẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ara ẹ̀ kàn ó kàn tara yá, wọ́n sọ pé ọkàn ẹ̀ sọjí. Nítorí náà, ruach ni wọ́n lò, ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ nípa ẹ̀mí ni wọ́n ń sọ. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ gbélé òní wípé Ká lè mọ̀ wípé ìgbà mìíràn wà tó yẹ pé ẹlòmíì á mú ẹsẹ̀ Bíbélì kan wá, á sọ wípé ẹsẹ̀ Bíbélì yẹn ta kókó tàbí kó sọ wípé ẹsẹ̀ Bíbélì yẹn ta ko òmíràn. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé tó bá ní sùúrù láti tọpinpin ẹ̀ wípé kí ni wọ́n, báwo ni wọ́n ṣe kọ́ nínú ojúlówó èdè tí wọ́n fi kọ́. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí ìtumọ̀ ẹsẹ̀ yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀nà tí èèyàn fi ń rí, mi ò sọ pé gbogbo ìgbà nìyẹn pé tó yẹ pé tá bá ti rí ẹsẹ̀ tó ta kókó, nǹkan tó yẹ ká ṣe nìyẹn láti rí ìtumọ̀ rẹ̀, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a lè rí ìtumọ̀ rẹ̀ nípa ìyẹn. Díẹ̀ nìyẹn tó yẹ pé mo fẹ́ ká mọ̀ wípé tí wọ́n bá sọ pé ẹ̀mí, kò ń ṣe gbogbo ìgbà náà ni wọ́n jẹ́ pé, tàbí ọkàn, kò ń ṣe gbogbo ìgbà tó yẹ pé náà ló jẹ́ pé nǹkan kan náà ni wọ́n ń sọ. Àbó tó sọ pé wọ́n lè lò fún ìjì náà, inú ìwé Genesis yẹn náà ló wà. Ẹ jẹ́ á lọ sínú ìwé Genesis orí 8. Tá bá ka ẹsẹ̀ 5, a sọ pé ìjì tàbí afẹ́fẹ́. A sọ pé Ọlọ́run sì rántí Nóà àti ohun alààyè gbogbo àti gbogbo ẹran ọ̀sìn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀, omi náà sì fà. Ọ̀rọ̀ tí wọ́n túmọ̀ sí afẹ́fẹ́ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn náà ni ruwak ọ̀nà, ọ̀rọ̀ tí wọ́n ń lò fún ẹ̀mí náà ni, òun náà ni. Ẹ jẹ́ ká tún wo ìwé Jóòbù náà. Jóòbù, ó wà ní Jóòbù náà. Ẹ jẹ́ á wo Jóòbù, ìwé Jóòbù orí 41 yẹn ní orí 41. Tá bá ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, ó sọ fún wa, ó ní pé èkínní fi ara mọ́ èkejì tó bẹ́ẹ̀ tí afẹ́fẹ́ kò lè wọ àárín wọn. Afẹ́fẹ́ níbẹ̀ yẹn náà ruwak náà ni. Kí wá lóde tó jẹ́ wípé ọ̀rọ̀ tí wọ́n ń lò fún afẹ́fẹ́ tàbí ìjì, òun náà ni wọ́n máa ń lò fún ẹ̀mí? Títí tí kò ń ṣe inú èdè Hébérù nìkan, inú èdè Gíríìkì náà bó ṣe rí nìyẹn. Tá bá ka inú ìwé Jòhánù orí 3, torí pé èdè Gíríìkì náà fi kọ májẹ̀mú tuntun. Tá bá ka inú ìwé Jòhánù orí 3, a ó rí wípé Jésù náà ó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí gẹ́gẹ́ bí ìjì. Ìdí ẹ̀ ni wípé, ṣé mọ̀ wípé nígbà tí wọ́n kọ Bíbélì àti pé nígbà táwọn nǹkan yẹn ṣẹlẹ̀ láyé àtijọ́ pátápátá ni àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀. Kò ń ṣe ìgbà tó jẹ́ pé ìmọ̀ ti gbé pẹ́ẹ́lí sí, pàápàá jùlọ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe ìgbà tó jẹ́ pé ìmọ̀ ti gbé pẹ́ẹ́lí tó ìsìn rárá àti rárá. Nítorí náà, téèyàn bá ń fojú ibi tí ìmọ̀, ìpele tí ìmọ̀ dé ní ìsìn, téèyàn bá fi wo Bíbélì, á rò wípé bóyá Bíbélì, bóyá irọ́ ni nǹkan tó wà nínú ẹ̀ ni. Nítorí wípé ó ń fi ojú ìsìn, ojú ibi tí ìpele ìmọ̀ dé ní ìsìn, ojú yẹn ló fi ń wò. Nítorí náà, nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé, torí pé tí wọ́n bá, afẹ́fẹ́ jẹ́ nǹkan bí nǹkan kàyéfì, bí nǹkan àràmàǹdà ni afẹ́fẹ́ ṣe jẹ́ sí wọn nígbà yẹn. Ṣe pé ní àwa nísìn, afẹ́fẹ́ kò túmọ̀ sí nǹkan, nítorí pé oríṣiríṣi nǹkan ni àwọn á ti mọ̀ nípa afẹ́fẹ́. A mọ̀ nǹkan tó ń jẹ́ káfẹ́fẹ́ wá, a mọ̀ ibi táfẹ́fẹ́ ń lọ, a mọ̀ ibi tó ń padà sí. Táfẹ́fẹ́ ò bá fẹ́ lọ́la gan, a lè mọ̀, nítorí pé ìmọ̀ ti débẹ̀ yẹn. Ṣe pé láyé ìgbà yẹn wọn ò ní gbogbo ìmọ̀ yẹn. Ṣùgbọ́n ní ìsìn, ẹ ó rí i pé lórí rédíò, lórí tẹlifíṣàn, wọ́n lè sọ fún wa tí wọ́n bá ti kọ ròyìn tán, wọ́n á sọ wípé à ní ọ̀la o, tàbí ní aago 5 ọ̀la o, òjò rọ̀ o ní Ìjẹ̀bú-Òde, tàbí òjò tàbí òòrùn ó ràn ní Àkúrẹ́. Wọ́n lè sọ gbogbo yẹn fún wa nítorí pé ìmọ̀ ti débẹ̀ yẹn, ìmọ̀ ti jinlẹ̀ tó bẹ̀ yẹn. Ṣùgbọ́n láyé ìgbà yẹn kò rí bẹ́ẹ̀. Nítorí náà, torí pé wọn ò mọ ibi tí afẹ́fẹ́ ti ń wá, wọn ò mọ ibi tó ń lọ, ó jẹ́ nǹkan kàyéfì fún wọn. Ohunkóhun tó bá sì ti jẹ́ nǹkan kàyéfì fún wọn nígbà yẹn, wọ́n á pè ní nǹkan ẹ̀mí. Ìgbà tí n bá wọnú ẹ̀kọ́ yìí dáadáa, a ó tún rí àpẹẹrẹ àwọn nǹkan tó jẹ́ wípé torí pé nǹkan jẹ́ nǹkan kàyéfì fún wọn, nǹkan tí ò yé wọn ló máa ń ní í ṣe pẹ̀lú ìhà tí wọ́n ó kọ sí nǹkan yẹn. Nítorí pé ayé nígbà yẹn, ayé dúdú, nípa wípé kò sí ìmọ̀ lọ títí nígbà yẹn, ìmọ̀ ò tí ì dé ìpele tí ìmọ̀ dé nísìn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé wọ́n ń lo ọ̀rọ̀ kan náà tó jẹ́ pé wọ́n ń lò fún afẹ́fẹ́, wọ́n ń lò fún ẹ̀mí. Mo sọ pé ká wo ìwé Jòhánù orí 3. Ẹ já wo ìwé Jòhánù orí 3 tó pé Jésù náà ṣe bẹ́ẹ̀. Tá bá kà láti, ẹ jẹ́ á kà láti orí ẹsẹ̀ 3, torí pé Jésù Kristi ló ń bá Nikodémù sọ̀rọ̀ níbí báyìí. Ó ní pé Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nikodémù sì wí fún un pé, a ó ti ṣe tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán? Ó ha lè wọ inú ìyá rẹ̀ lọ nígbà kejì kí a sì bí? Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ti ara ni; èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́ nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Afẹ́fẹ́ ń fẹ́, ṣẹ̀rí báyẹn ní ṣe pé Jésù Kristi ti ń sọ nípa ẹ̀mí, ó sọ nípa omi àti ẹ̀mí ní ẹsẹ̀ 5, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn kí ló bẹ̀rẹ̀ sí tẹnumọ́? Ó bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀mí. Tá bá ka ẹsẹ̀ 6, ó ní pé èyí tí a bí nípa ti ara, ti ara ni; èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Ó wá ní pé kí ẹnu kí ó má ṣe yà ọ́ nítorí pé mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Ó wá sọ nípa ìyẹn ni pé bíbí nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ 8. Ó ní pé afẹ́fẹ́ ń fẹ́ sí ibi tí ó gbé wù ú, ìwọ kò sì gbọ́ ìró rẹ̀, ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó ti wá àti ibi tí ó ń gbé lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. Ó ní pé afẹ́fẹ́ ń fẹ́, ẹ mọ ibi tó ti wá, ẹ sì mọ ibi tó ń lọ. Ó ní pé gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. Nítorí náà ìdí ẹ̀ tí wọ́n fi máa ń ṣàlàyé, tí wọ́n fi máa ń ṣàlàyé ẹ̀mí gẹ́gẹ́ bí afẹ́fẹ́, ó ní wípé wọn ò mọ ibi tó ti ń wá, wọn ò sì mọ ibi tó ń lọ. Nítorí náà ìdí ẹ̀ tí wọ́n fi ń lo ọ̀rọ̀ kan náà nìyẹn. Nínú èdè Gíríkì, sẹ́yìn pé a ti sọ nípa májẹ̀mú láéláé wípé wọ́n máa ń lò fún ìjì, wọ́n máa ń lò fún èémí, wọ́n máa ń lò fún afẹ́fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wípé ọ̀rọ̀ tí wọ́n sì lò ni wọ́n ń pè ní ruach. Gbogbo ẹ̀ ó wà nínú àwọn ìwé kókó ẹ̀kọ́ tí a kọ sílẹ̀ yẹn ní sermon note. A lè rí gbogbo ẹ̀ nínú sermon note yẹn, gbogbo ẹ̀ lè a kọ síbẹ̀. A sọ pé ọ̀rọ̀ mìíràn tá tún máa ń lò, ó ní ọ̀rọ̀ tí à ń pè ní pneuma. Ìyẹn ni nínú èdè Greek, nínú májẹ̀mú tuntun, torí pé èdè Greek náà fi kọ májẹ̀mú tuntun, wọ́n máa ń pè ní pneuma. Ibẹ̀ ni wọ́n ti yọ ẹ̀ka ẹ̀kọ́, ẹ̀ka ìmọ̀ kan tí wọ́n ń pè ní pneumatology. Ìyẹn ni pé ọ̀rọ̀ nípa nǹkan ẹ̀mí, nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ni wọ́n ń pè ní pneumatology. Nítorí náà pneuma yẹn èdè Gíríìkì ni wọ́n fi kọ́. A máa ń lò fún nínú tá bá wo inú májẹ̀mú tuntun tó yẹ pé wọ́n fi èdè Gíríìkì kọ, wọ́n lò fún ẹ̀mí Ọlọ́run, wọ́n lò fún ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́, wọ́n lò fún ẹ̀mí ènìyàn náà. Nítorí náà tí a bá sọ pé ẹ̀mí, a kàn gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa pé irú ẹ̀mí wo ni wọ́n ń sọ. A tún lò fún, ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ á wo ìwé Matthew, ìwé Matthew orí 5, ìwé Matthew orí 5, Matthew orí 5, ká wo ẹsẹ̀ 3. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 3. Ó ní wípé alábùkún fún ni àwọn òtòṣì lé ẹ̀mí, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. A ó rí i pé alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí. Ẹ̀mí tó ń sọ ńbẹ̀ yẹn kò ń ṣe ẹ̀mí Ọlọ́run tàbí bóyá ẹ̀mí èṣù tàbí nǹkan kan, ṣùgbọ́n ó ń sọ nípa ọkàn èèyàn wípé àwọn tó pé láti inú wọn tó máa pé ọkàn èèyàn nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú Bíbélì, tàbí wọ́n sọ pé bóyá Ọlọ́run, bóyá èèyàn ń sin Ọlọ́run láti ọkàn rẹ̀ wá, èèyàn jẹ́ olùfọkànsìn, tí wọ́n ń sọ nípa ọkàn. Ọkàn yẹn yàtọ̀ sí èyí tó jẹ́ wípé ó wà nínú àyà èèyàn rárá àti rárá. Ọkàn yẹn yàtọ̀, kò ń ṣe ọkàn yẹn ńlá ń sọ, kò ń ṣe ọkàn tá a lè fojú rí tó jẹ́ wípé ó ń gbé ẹ̀jẹ̀ jáde nínú ara èèyàn, kò ń ṣe èèyàn ni à ń sọ tó máa pé ọkàn. Ọkàn túmọ̀ sí ibi tí ìṣẹ̀dá èèyàn gangan fi ṣe ibùjókòó ni à ń pè ní ọkàn èèyàn, kò sì ṣe é fojú rí. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi pè ní pneuma, nǹkan tó jẹ́ wípé kò ṣe é fojú rí, tó jẹ́ nǹkan ẹ̀mí. Tó bá yẹ pé ọkàn tá a lè fojú rí ni, kò ń sọ̀rọ̀ tí wọ́n ń lò nínú èdè Gíríìkì nìyẹn o, fún yẹn o. Nínú èdè Gíríìkì, ọ̀rọ̀ tí wọ́n ń lò fún ọkàn téèyàn lè fojú rí òun ni cardia. Cardia, ibẹ̀ ni wọ́n ti mú ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní cardiology. Ibẹ̀ yẹn ni pé àwọn tó jẹ́ pé wọ́n, àwọn dókítà tó jẹ́ pé wọ́n ń ṣe àyẹ̀wò ọkàn, tí wọ́n ọkàn tó ń gbé ẹ̀jẹ̀ jáde, tí wọ́n ní ìmọ̀ nípa ẹ̀, tí wọ́n sì máa ń ṣe ìtọ́jú ẹ̀, ni wọ́n ń pè ní cardiology. Nítorí náà cardia nìyẹn. Ṣùgbọ́n pneuma ó ní ìṣẹ̀dá èèyàn gangan, nǹkan tí wọ́n ń pè ní ènìyàn gangan tó tí ò ṣeé fojú rí, òun ni à ń pè ní pneuma, tó jẹ́ wípé ó ní ẹ̀mí ènìyàn, ó ní ẹ̀mí ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Paul ń kọ ìwé sí àwọn ará Tẹsalóníkà, ó ní pé kí Ọlọ́run kí ó wẹ̀ wọ́n mọ́ nínú ẹ̀mí, ọkàn àti ara, nínú ẹ̀mí, ọkàn àti ara. Nítorí náà Ìgbà míì wà tó jẹ́ pé wọ́n lè gbé fúnra wọn o, ní tá bá ka Bíbélì, wọ́n lè pè pneuma ní ọkàn, wọ́n lè pè ní ẹ̀mí. Ìyẹn ni pé àtọkàn àtẹ̀mí ènìyàn wọ́n jọ wà papọ̀ náà ni, wọ́n jọ wà papọ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tí èèyàn bá ti kú, a ó rí i pé ara ó sì wà ńlẹ̀. Kò ń ṣe pé ara ó dédé pòórá, kò ń ṣe pé ó kàn dédé rárá, nítorí pé ọkàn yẹn ti kúrò ńbẹ̀. Ọkàn ní tí wọ́n ń pè ní ọkàn, tí wọ́n pè tí wọ́n bá ẹni tó bá kú, tí wọ́n bá la ara ẹ̀, wọ́n sì rí ọkàn tí ń gbẹ́jẹ̀ jáde. Nítorí náà kò ń ṣe ọkàn yẹn là ń sọ. Ọkàn tá à ń sọ òun ni èyí tó jẹ́ wípé ó wà ní, tó jẹ́ pé ó jẹ́ ìṣẹ̀dá ènìyàn, tó jẹ́ pé inú ẹ̀ gangan ni ẹni tá à ń pè ní ènìyàn, inú ẹ̀ ló wà. Àti inú ẹ̀ sì lélẹ̀ òun lèèyàn fi máa ń sin Ọlọ́run. Àti wípé tí wọ́n pé Ọlọ́run ń gbé inú ènìyàn, tí wọ́n pé èèyàn ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, ìyẹn ni wọ́n ń sọ. Nítorí pé èèyàn ò lè ní ìdàpọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ pé èèyàn ò ní ṣẹ̀dá kan náà pẹ̀lú ẹ̀. Sẹ́yìn pé Bíbélì sọ fún wa, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, yẹn ni ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 24. Ó ní pé ẹ̀yin ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà tó bá pé èèyàn ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, báwo ló ṣe ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run? Nítorí pé ẹ̀mí rẹ̀ àti ẹ̀mí Ọlọ́run wọ́n ti jọ di ọ̀kan náà. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn nínú ìwé Kọ́ríńtì kìíní orí 6. Ó ní pé ẹni tó bá ti darapọ̀ mọ́ Olúwa, ó ti di ẹ̀mí kan náà pẹ̀lú rẹ̀. Ó ti di ẹ̀mí kan náà pẹ̀lú ẹ̀. Ìyẹn ni pé ó ti ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí pé ẹ̀mí, èèyàn náà ní ẹ̀mí. Tó bá ti sọ pé èèyàn di àtúnbí, nínú ẹ̀mí náà ni. Nínú ẹ̀mí ni, kò ń ṣe nípa ti ara. Nítorí pé tí èèyàn bá dàtúnbí, ṣe mọ̀ wípé ẹ̀ní rẹ́ ni yẹn kó jẹ́ wípé bóyá ẹni yẹn jẹ́ èèyàn dúdú bíi tèmi tẹ́lẹ̀ o, nígbà tó wá dàtúnbí, ó wá dé èèyàn pupa. Tàbí bóyá kò gbóyìnbó dáadáa tẹ́lẹ̀, nígbà tó yá tó dàtúnbí, ó kàn bẹ̀rẹ̀ sí í ṣe sóyìnbó dáadáa. Nítorí pé àwọn nǹkan yẹn, àwọn nǹkan ti ara, nǹkan tí èèyàn lè fojú rí, tí èèyàn lè fetí gbọ́ ni àwọn nǹkan tí a sọ yẹn. Nítorí náà kò ń ṣe bẹ̀yẹn ní ìyípadà tí ń wà. Ibi tí ìyípadà tí ń wà nínú ènìyàn ni. Lóòótọ́ lóòótọ́ ìyípadà yẹn ó sì wà sóde nípa ìhùwàsí, ṣùgbọ́n tí ó bá tiẹ̀ tí ìfarahàn gan nípa ìhùwàsí yẹn, ò sọ wípé ìyípadà ò tí ì wà, nítorí pé ìyípadà yẹn nínú ẹ̀mí ló ti ń ṣẹlẹ̀. Nǹkan tí Jésù Kristi tó ń sọ nínú ìwé Jòhánù ta kà yẹn náà nìyẹn. Nígbà tó ń sọ nípa àtúnbí, ó ń sọ nípa wípé ó ní pé ìdí abí nípa ti ara ti ara ni, èyí tá a bí nípa ti ẹ̀mí ti ẹ̀mí nìyẹn ni wípé ìbí titun, bíbí titun tó ń sọ pé kéèyàn di àtúnbí tó ń sọ yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú kíni o, nínú ẹ̀mí, ó ní nǹkan tó ń sọ. Nítorí náà nǹkan tó mú mi lọ sínú ògbò yẹn ni pé mo fẹ́ ká mọ̀ wípé nǹkan tí ọ̀rọ̀ tí wọ́n ń lò fún ẹ̀mí lábẹ́ májẹ̀mú tuntun, òun náà ni a pè ní pneuma, òun ni a pè ní pneuma. Ẹ jẹ́ ká wá padà sí májẹ̀mú láéláé báyìí. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé ká padà sínú ìwé Genesis tí mo ti bẹ̀rẹ̀ yẹn. Ẹ jẹ́ lọ sínú ìwé Genesis orí 1. Màá tún ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 yẹn, ẹ jẹ́ á tún kà. Ó ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ó ní ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Kí ni ìtumọ̀ ẹ̀ wípé ẹ̀mí Ọlọ́run ń rá bàbà lójú omi? Kí ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run? Kí ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run, tàbí ta ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run? Tó pé ẹlòmíì ò fẹ́ràn ká béèrè báyẹn wípé kí ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run? Ẹlòmíì ó fẹ́ ká béèrè pé ta ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run. Nítorí náà ẹ jẹ́ á sọ pé ta ni wọ́n ń pè ní ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n náà pé ẹ̀mí Ọlọ́run wà níbì kan, nǹkan tí wọ́n ń sọ òun ni wípé ìwàláàyè Ọlọ́run ó wà níbẹ̀. Nínú ẹ̀kọ́ yìí, ẹ má gbàgbé nǹkan tí mo sọ yẹn, ẹ má gbàgbé gbólóhùn tí mo sọ yẹn wípé ẹ̀mí Ọlọ́run ó wà níbí, ó túmọ̀ sí wípé ìwàláàyè Ọlọ́run ó wà níbí. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Tí èèyàn bá sọ wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú mi, kí ni nǹkan tó ń sọ? Ó ní wípé ìwàláàyè Ọlọ́run ó ń gbé inú mi. Nítorí náà ìwàláàyè Ọlọ́run ni wọ́n ń pè ní kí ni o, ni wọ́n ń pè ní pé ẹ̀mí Ọlọ́run wà níbí kan. Nítorí náà ní ẹsẹ̀ kejì yẹn, nígbà tó sọ wípé ẹ̀mí Ọlọ́run ó ń rá bàbà lójú omi, kí ni nǹkan tó ń sọ? Òun ni wípé ìwàláàyè Ọlọ́run wà níbẹ̀. Ìwàláàyè Ọlọ́run wà níbẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nínú májẹ̀mú láéláé tá a ti ń gbéyẹ̀wò yìí, wọ́n máa ń lo ọ̀rọ̀ tá à ń pè ní Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run. Wọ́n máa ń lò ó fúnra wọn, máa ń gbé fúnra wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìyẹn ni wípé nǹkan tọ́lọ́run bá ṣe, a lè sọ pé ẹ̀mí Ọlọ́run ló ṣe é. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run ṣe, a lè sọ wípé Ọlọ́run ló ṣe é.
Ọ̀rọ̀ tó bá wù wọ́n náà lè lò nínú méjèèjì. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún wa nìyẹn. Nítorí náà, ní Genesis orí 1 ẹsẹ̀ 2 yẹn, wípé ẹ̀mí Ọlọ́run rá bàbà lórí omi yẹn, kò sọ wípé Ọlọ́run dúró, ẹ̀mí ẹ̀ wá ń rá bàbà lórí omi. Ó ń sọ wípé ìwà láàyè Ọlọ́run wà ń bẹ náà ni. Nǹkan tó ń sọ nìyẹn, wípé ìwà láàyè Ọlọ́run wà ń bẹ. Nítorí náà, ẹ̀kọ́ kìíní nínú ẹ̀kọ́ wa yìí ò ní wípé ẹ̀mí Ọlọ́run ń bẹ níbì kan, ó túmọ̀ sí wípé ìwà láàyè Ọlọ́run ó wà ń bẹ. Ẹja máa mú lẹ́sẹsẹ, tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.